Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, kò lè fọwọ́ sọ̀yà o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ àsowọ́pọ̀ ìfẹ́ dojú.
Ìkòkò tí ń jò lẹ́ẹ̀dẹ̀ yìí tá a dí tá a gbé lọ sóde iṣẹ́ yóò yẹ kó ro mí ṣe. Ẹ̀ka alẹ́, ẹ̀kú rọlẹ́ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti tún máa wò mí.
Ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí
Ṣèbè ń dáná, ta ló máa dúró?
Tẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró?
Ẹ jẹ́ ká ríra wa lọ́mọ ìyá, ìfẹ́ dùn jóyìn.
Jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyẹn dòdò yín.
Àkàndá mo dé ẹ̀kẹ́ ọmọ adúró fọ́tilé.
Ẹ jẹ́ àrèlé
Òtítà lè mọ wọ̀lúwọ́ ọmọ arẹ́rù mọ́sọ̀. Àhérè yín nìyí ọmọ yẹkóyẹkó ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ̀dò yẹ̀dò. Màmá pé mo dé ajípa ariwo bí ẹyọ kó má sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyìí gbáyìí. Mọ́kànlẹ̀kùn wá wọlé àròyé wá. Ìpínrin ni mí ọba gbogbo aṣọ. Ọ̀kínrin mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Borí bá kún ẹja wá lábẹ́ lọ, bábá jòdò lókun ẹja ránṣẹ́ pò mọ́ wẹ̀. Bàbá ń sọ nípa ẹjọ́ wí àtàròyé tó mọ́gbọ́n wá. Ẹja sọ nípa olóògbòrò ẹyẹ olóhùn tó dùn. Ìbákà ló lè mẹsẹ̀ àròyé. Ìran àwòkọ́ lọ̀gá bọ́jẹ́ ti káforin dára. Àwọn odídẹrẹ́ ni wọ́n ní òfófó. Níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti mọ gbóhùn mi wò mí jákèjádò àgbáńlá ayé, mo kí. Àánú Ọlọ́run alààyè ò ní fi ń sílẹ̀, kò ní dẹ́kun nínú ilé yín.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Òní lọ́jọ́ Ẹtì Friday, Ẹtì òní wá bá ọ̀rọ̀ wa, àkùdé òní bọ̀rọ̀ wa lágbára Ọlọ́run. Gbogbo ń tá a bá ti dáwọ́lé kò ní dẹ̀tì láṣẹ Èdùmàrè. Àkàndá, ìbò la fẹ́ yà lónìí? Kí làwọn nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀?
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀.
Ààrẹ orílẹ̀-èdè yìí àná, ọ̀mọ̀wé Goodluck Jonathan, Goodluck Ebele Jonathan.
Bára wa sọ̀rọ̀ ní.
Bí eré bí àwàdà ńlá ń gbọ́ wípé àwọn ẹgbẹ́ kan gba fọ́ọ̀mù fún, àwọn kan ò gba fọ́ọ̀mù fún. Ṣé lóòótọ́ ni, ṣérọ́ ni? Ó debunk ẹ̀, kò debunk ẹ̀, ó fẹ́ díje lóòótọ́, kò fẹ́ díje lóòótọ́, àápẹ̀ kẹ́lò.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí
Bákan náà la ní ṣàìsọ díẹ̀ nípa ọ̀rọ̀ ASUU, ọ̀rọ̀ ASUU. Bákan náà la sọ̀rọ̀ nípa ọmọbìnrin tí wọ́n pa nípa ìfọ́náfanṣu, Deborah Yakubu. Kí ni ìdí tí wọ́n fi dá ẹ̀mí ọmọ ọ̀hún légbodò? Pápápá náà láàgé bí ẹ bàbá onísọ̀nà kankankan là á ṣe bí olè wúre.
Aláǹfààní láti fi àkókò kankan tàfàlà, ń ò ní gbà yín lákòókò, ẹ̀yin ò ní gbà mí lákòókò, ń ò fẹ́ pẹ́ ní àyín, ń ò fẹ́ lójú ó kéré tán, ó pọ̀ tán, 30 ìṣẹ́jú ń bi tí mo wáyé.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ̀.
Báwo ló ṣe kan Àtíkù Abubakar?
Ẹ má jẹ́ ká síra wa.
Lẹ́yìn ìgbà tí wọ́n pa ọmọdébìnrin ọ̀hún, gbogbo èèyàn ni wọ́n ń fi ẹ̀hónú àti ẹ̀rónú hàn pé ó ṣe ni láàánú, kínìdí tí wọ́n fi pa ọmọbìnrin yìí?
Lórí omi
Ìṣẹ̀lẹ̀ ńlá ni àti pé ìṣẹ̀lẹ̀ aburú ni ntí ó yẹ kó wáyé láwùjọ wa ni. Kínìdí tí wọ́n fi pa?
Máa ń gbọ́n mi.
Báwo ló ṣe wá kan Àtíkù Abubakar? Àtíkù Abubakar ti kọ́kọ́ upload ọ̀rọ̀ yìí sórí Facebook page rẹ̀ àti Twitter account ẹ̀. Ó jẹ́ káwọn tí wọ́n ṣiṣẹ́ láabi ọ̀hún mọ̀ wípé ohun tí ọ̀dà náà ni wọ́n ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ comment tí àwọn yẹn ń fi ẹ̀hónú hàn sí Àtíkù, tí wọ́n sọ pé àwọn ò ní dìbò fún ní 2023, èmi tí ń tòótọ́ ti parí lẹ́tà, Àtíkù Abubakar ó delete ọ̀rọ̀ yìí kò lórí Facebook àti Twitter.
Tí mo bá ń ronú nípa
Lélẹ̀ tó ti túmọ̀ sí wípé gbogbo àwọn tí wọ́n ń díje láti ṣe olórí tàbí adarí wa, wọn ò ní nǹkan kan fún wa.
Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú.
So ntí Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ ló so ntọ́yọ̀ jẹ lọ́yọ́ ń wá lọ́rọ̀ wọn.
Ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń bá.
Wá ibo ni ká ti bẹ̀rẹ̀? Ẹjá bẹ̀rẹ̀ látòrí ọ̀jọ̀ ọ̀mọ̀wé Goodluck Jonathan. Now, bí eré bí àwàdà náà ni ọ̀rọ̀ ń wọlé bá gbogbo wa pé àwọn kan tiẹ̀ ní Miyetti Allah ló gba fọ́ọ̀mù fún ọ̀mọ̀wé Goodluck Jonathan. Later ni a gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Jigawa, ìyẹn Mohammed Badaru, ó ní ó gba fọ́ọ̀mù yẹn. Ankipanki ń bẹ́ńbẹ́. Gbogbo wa la mọ̀ wípé lóòótọ́ Goodluck Jonathan lè díje, ṣùgbọ́n why tó já bẹ́ẹ̀ ẹgbẹ́ òṣèlú APC? Why not PDP? Because títí tá a fi gbọ́rọ̀ yẹn, card carrier ẹgbẹ́ òṣèlú PDP ní Goodluck Jonathan. Yàtọ̀ sí pé ó ti ṣe ìjọba orílẹ̀-èdè yìí rí, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ń kan sára sí i wípé ah ah, ẹni ó gbéjọba lẹ̀ wọ́ọ́rọ́wọ́, kò gbéjọba kankan lọ, kò gbẹ́ni kankan lọ tribunal, kò criticize ìjọba tí ń bẹ lóde, jẹ́ ẹ̀ ní lọ, ó sì ń bá ìgbésí ayé ẹ̀ lọ, kò tẹ̀, kò wọ́, kò gbọ́n. Wáyé tó máa wá jẹ́rú àkókò yìí ni yọ́ wá jáde, yọ́ wá jáde, kò jáde nínú ẹgbẹ́ òṣèlú PDP, inú abẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní Goodluck ti jáde. Now, ìgbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ jáde, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ àti alátẹ̀lé Goodluck Jonathan, wọ́n debunk ẹ̀ wọ́n pé ọ̀gá àwọn kò gba fọ́ọ̀mù APC, wọ́n pé and again wọ́n mú fọ́ọ̀mù APC wá fún un, ṣùgbọ́n sọ wú fún wọn wípé òun ò fẹ́, òun ò dẹ̀ ṣetán láti díje. Ìyẹn ní May 9th, bóyá ọjọ́ Monday tó lọ yìí náà, lọ́jọ́ Monday wọ́n debunk ẹ̀. But unfortunately, láàrin ọjọ́ kejì sọ́jọ́ kẹta tí wọ́n gba fọ́ọ̀mù yìí, òun náà ni a gbọ́ pé ọ̀mọ̀wé Goodluck Jonathan ó darapọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Now, kò sí ẹni tí ò lè darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú kan. Ìdí ni pé wọ́n ń fò síbí fò sọ́hun tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Majority àwọn tí ń díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ ni wọ́n. Àwọn tó wà ní ẹgbẹ́ òṣèlú PDP, ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress òun ni wọ́n. Ìdí ni pé ẹgbẹ́ òṣèlú méjì tó léwájú nu gbogbo ẹgbẹ́ òṣèlú tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Now, kí wá ní tí Goodluck Jonathan fi yàtọ̀? Òun náà ni ẹ̀tàn tó wà nídìí ẹ̀, ẹ̀tàn tọrọ mọ́ láti fẹ́ máa gbé aráàlú mọ́ra, ń pé bóyá àwọn èèyàn kan lọ gba fọ́ọ̀mù fún ọ̀mọ̀wé Goodluck Jonathan náà. Kò rí bẹ́ẹ̀. Ntọ́hàn tó sì dájú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, òun náà ni wípé Goodluck Jonathan ń lọ gba fọ́ọ̀mù yìí fúnra rẹ̀. Now, kò gbà fúnra ẹ̀ nìkan o, ó san ₦200 million fún gómìnà ìpínlẹ̀ Jigawa pé kó gba fọ́ọ̀mù kan fóun, kó gba fọ́ọ̀mù kan fúnra ẹ̀. Now, kí ni wọ́n fẹ́ ṣe àwọn nǹkan wọ̀nyí fún? Gbogbo òṣòwò nìjèrè. Gbogbo ẹni tó bá ti ń ṣe nǹkan kan ló ń fẹ́ èrè jẹ kan láti ìdí ẹ̀yọ́. Kí wàá ní Goodluck Jonathan fẹ́ gbà ń bẹ̀? Ṣé tó bá díje yọ wọlé? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ṣé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Èèyàn lè darapọ̀ mọ́ wọn overnight kí wọ́n dẹ̀ gbé ticket president lé lọ́wọ́. Now, ó ti túmọ̀ sí wípé ibì kan náà làwọn tí ń darí wa lórílẹ̀‐èdè yìí, ibì kan náà ni wọ́n wà. Ọ̀rẹ́ ìmúmu ní gbogbo wọn. Wọ́n lè búra wọn lójú ayé lórí national television. Tán bá tún dénú ilé, wọn ò tún pè wá lómùgọ̀ pé ẹ mọ̀mọ́ dá wọn lóhùn jàre, dèdèrè ni wọ́n, mo gbé wọn mọ́ra ni. Ẹ̀yin náà ẹ wo trick tí mo lò yẹn. Now, ìgbésẹ̀ ọ̀mọ̀wé Goodluck Jonathan, ó jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ti lọ dáadáa. Number one, gẹ́gẹ́ bí ìwádìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń ni wọ́n ní ó pe Goodluck Jonathan. Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ wípé àwọn president orílẹ̀-èdè bíi méjì mẹ́ta láfíríkà ni wọ́n pe òun pé instead tó fi ń tún lu onílùú ṣe, àwọn country tó bá rí i pé wàhálà àti ìdàlúrú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti àìnísinmi, àìbalẹ̀ ọkàn, ó lọ síbẹ̀ lọ́mọ bá wọn parí ìjà. Ọgbọ́n àti ìrírí rẹ̀, ó ṣe lò ó fórílẹ̀-èdè Nàìjíríà. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé àwọn èèkàn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, wọ́n ti kàn sí Goodluck Jonathan either directly or indirectly láti persuade ẹ̀ pé kó máa bọ̀ nínú ẹgbẹ́ àwọn. Kì í ṣe pé wọ́n ready láti fún ní ticket o. Ìdí ni pé tẹ́ bá wo dáadáa, àwọn 25 ló ti gba ticket 100 100 million tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé n tá a gbọ́ ni wípé ìpín méjì àti ìpele méjì ní nomination form yẹn. Ìpín àkọ́kọ́, wọ́n á san 30 30 million naira. Ìpín ẹ̀kejì, òun náà ni wọ́n san 70 70 million naira. Ntọ́sáhàn ni pé ₦100 million ní àtìgbà fọ́ọ̀mù àtàtìdá fọ́ọ̀mù padà. Now, ìdí tí wọ́n fi, lójú ìwòye tèmi, ìdí tí wọ́n fi mú Goodluck Jonathan mọ́ra kò ní à ń wá lọ títí nínú. Tẹ́ bá rántí dáadáa, bóyá níbẹ̀rẹ̀ ọdún yìí tàbí lọ́dún tó lọ, mo ní ìgbésẹ̀ tí àwọn tí wọ́n ń darí wa lórílẹ̀‐èdè yìí ń gbé, òun náà ní láti sọ orílẹ̀‐èdè yìí di ẹlẹ́gbẹ́ òṣèlú kan ṣoṣo. Wọ́n lè gbé jókòó sórí bench kọ́mọ́sá àgbá bọ́ọ̀lù débi pé yóò dí àwọn lọ́wọ́ láti gba ife ẹ̀yẹ tí wọ́n bá fẹ́ gbà. Àpẹẹrẹ irú ẹ̀ pọ̀ dáadáa. Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó máa ń ṣe nǹkan kan, tán bá rí pléyà tó dáńbì kan wọ́n fẹ́ rà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí ó jẹ́ bí orogún tiwọn náà ní interest sí, àwọn á sáré rà á, wọ́n á sáré kówó ẹ̀ kalẹ̀ kó má bàa bọ́ sí ẹni lọ́wọ́ débi pé agbára wọn ò lè pọ̀ sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Why? Wọ́n ń try láti lọ àwọn tí wọ́n jẹ́ èèkàn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú alátakò mọ́ra kágbára tí wọ́n lè bá a pọ̀ sí. Now, ẹ má jẹ́ ká tanra wa. Tí Goodluck Jonathan bá ti wà lọ́dọ̀ wọn, wọ́n ti ní lọ́kàn wípé àwọn làwọn ní Niger Delta, because wọ́n mọ̀ wípé ó ní àwọn alátẹ̀lé tiẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fẹ́ràn. Àkọ́kọ́ nìyẹn, gẹ́gẹ́ bí ẹni tó ti ṣàárẹ̀ rí. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. So now, ó ti túmọ̀ sí wípé wọ́n ti gbàgbára kó lọ́wọ́ Goodluck Jonathan. Ọba ni nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, kò lè jẹ́ ọba, kò lè ever jẹ́ ọba nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Bó ṣe dàgbà tó, ní mínì iye ọdún tó fi sáré ò ní mínì. Àwọn tí ń bẹ́ ń bẹ̀, kò bá àjọmọ ọdún 23, yóò sọ fún pé ẹskísà, ẹ bá mi ń bí ni. So ẹ̀yin náà lọ tò. Now, All Progressives Congress, wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Lóòótọ́, kò sẹ́ni tó lè sọ wípé Goodluck Jonathan kò kúnjú òṣùwọ̀n láti díje tàbó kúnjú òṣùwọ̀n láti díje. Ntọ́hàn ni wípé the same ẹgbẹ́ òṣèlú ńlọ sọ pé Goodluck Jonathan ó tutù jù, ó ṣàṣìṣe, kò ṣe lé bó ṣe yẹ kó ṣe, àwa fẹ́ lọ ṣe bó ṣe yẹ kó ṣe. Now, ṣé Goodluck Jonathan ti change kúrò ní Goodluck Jonathan tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? So ti sharp sí i pẹ̀lú bọ́jọ́ orí ẹ̀ ṣe ń dàgbà sí i. So eléyìí jẹ́ kó yé wa wípé igbó kan náà lọ́dẹ àwọn olórí wa ń dẹ, àpò kan náà náà ni wọ́n ń pa ẹran sí. Kí nìdí tí Goodluck Jonathan fi ní àǹfààní? Òun náà ni pé term ẹyọ kan péré ló tì láǹfààní láti ṣèjọba. Ọdún bíi 2 tó lò, ó fi parí ọdún tí olóògbé Yar'Adua ni. Ọdún 4 tiẹ̀ tó lò, ìgbà tó fẹ́ díje padà, òun náà ló fìdí rẹmi. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn tí wọ́n mú mọ́ra Wọ́n mọ ìwúlò rẹ̀, kì í ṣe wípé kí wọ́n lè bá a lò ó gẹ́gẹ́ bí ààrẹ. Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, kò sí nǹkan méjì tó fi òye ẹ̀ yé wa, òun náà ni wípé kò sí ẹni tí wọn ò lè tì síbì kankan nínú àwọn tí wọ́n ń ṣolórí wa lọ́wọ́ tàbí tó ti ṣolórí wa sẹ́yìn tàbí tí yóò tún padà ṣolórí wa. And èmi fẹ́ sọ pé gbogbo man of integrity nǹkan kan táwọn ayé ti ń pè Ọ̀mọ̀wé Goodluck Jonathan, òun náà mọ̀ wípé attack máa wà, ó mọ̀ pé criticism máa wà, pé àwọn èèyàn máa criticize òun dáadáa, because ó ní ìbéèrè tó yẹ ká máa béèrè lọ́wọ́ ẹ̀ láì mọye gbà. Ká ní ó wà sure nípa máa ká ló lọ sí another party, bíi party tí wọn ò tí ì ní ẹni tán fẹ́ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ, tàbí tí ààrẹ olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ọ̀ popular, a lè sọ pé ok, Goodluck Jonathan tó ń padà bọ̀, then ó lè ní sympathy. And again, àwọn èèyàn lè sọ pé ah, ok, ìjọba ẹ̀ ó better ilé tí ń bẹ lóde yìí, ẹ jẹ́ kó tún lọ padà. Now, kò sí nǹkan méjì tí wọ́n ṣe fún Goodluck Jonathan. Ohun tí wọ́n ṣe fún Ọ̀túnba Christopher Iyiola Omiṣore, tí wọ́n ṣe fún FFK Fẹ́mi Fani Káyọ̀dé, òun náà ni wọ́n ti ṣe fún Goodluck Jonathan. Látìgbà tí Fani Káyọ̀dé ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ǹjẹ́ láǹfààní láti gbóhùn ẹ̀ mọ́? Ǹjọ́ criticize ìjọba mọ́? Ìjọba wo ló fẹ́ criticize? Now, Goodluck Jonathan náà ti wọ ẹgbẹ́ òṣèlú APC. Irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ fún un? Báwo ni wọ́n ṣe bá sọ̀rọ̀? Kí ni tí wọ́n fi convince ẹ̀? Ṣé wọ́n jẹ́ kó dá lójú pé ọmọ aláǹfààní láti díje? Because immediately òun náà lẹni tó jẹ́ ok, gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, òun ni pé kí Goodluck Jonathan tó kówó fọ́ọ̀mù kalẹ̀, ó ti pe ààrẹ orílẹ̀-èdè ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Àwọn ará òkè kò sọ nǹkan kan aburú nípa wọn. So ohun tí wọ́n rí ni wípé ẹni yìí, tá a bá tún padà rí lò, yóò roko sí ọ̀dọ̀ wa, n tá a bá ní kó ṣe ni yóò ṣe, a máa bèsè lórí agreement ni. Ṣùgbọ́n n tó wà nílẹ̀ yìí, wọ́n dẹ̀ wò wípé at least ó wà ní position láti bá Bọ́lá Ahmed Tinubu figagbága tàbí àwọn tó tún kù ń bẹ̀. Lára ìdí nìyẹn tí wọ́n fi lọ mú Ọ̀mọ̀wé Goodluck Jonathan. So ẹ ti rí i pé kò sí nǹkan tó yẹ kó ṣàjèjì síyàn nínú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, bóyá ọ̀rọ̀ òṣèlú bẹ̀ ni o, àbí ọ̀rọ̀ ìṣèjọba bẹ̀ ni o, àbí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé bẹ̀ ni o, àbí ọ̀nà àti pawó wọlé bẹ̀ ni o, àbí iná mọ̀nàmọ́ná bẹ̀ ni o, àbí ètò ìrìnnà bẹ̀ ni. Kò sí nǹkan tó yẹ kó jẹ́ kàyéfì fún èèyàn mọ́ nípa ọ̀rọ̀ wọn. Ìdí ni pé ojú kan náà ẹni gbogbo wọn wà.
Ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú, bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n, ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Hùwà bí aláìmọ̀ o. Ẹ má jẹ́ síra wa.
Àwọn tí mo ń wòye, ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò pa wa gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa, ká torí ká lè dépò ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà? Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo ń tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa.
Eléyìí tí àwọn ń sọ fún Goodluck Jonathan, orin tá ń kọ sí létí, òun náà ni orin erin káre ilé ọ̀wá jọba, erin yẹ́yẹ́ o, erin yẹ́yẹ́.
Bí yóò yẹ ká lè
A ó mẹ́rin jọba ìrẹ̀kú ẹ̀wẹ́lẹ́, a ó mẹ́rin jọba ìrẹ̀kú ẹ̀wẹ́lẹ́, a ó mẹ́rin jọba ìrẹ̀kú ẹ̀wẹ́lẹ́. Wọ́n ti gbẹ́ kòtò sáàrin ìjà, wọ́n wá tẹ́ nílé.
Yorùbá ṣe dá. Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò
Erin kárìlé ọ̀wá jọba, erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́, ìwòyí ọ̀la rẹ̀, erin yẹ́yẹ́, erin àgàdà máa ṣe kéré, erin yẹ́yẹ́, erin. Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí Goodluck Jonathan o.
Tabarẹ́ni tó fẹ́ gòkè.
Bọ̀mọ́ láǹfààní àti sọ categorically pé wọ́n ti tọwọ́ ẹ̀ bọ sọ̀lọ̀, a great mistake.
Kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o, torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ má jẹ́ ká gbàgbé o pa o.
Now, lẹ́yìn ìgbà tó pé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari pé mo fẹ́ gba fọ́ọ̀mù o, ṣé kí n gbà á? Ntí yẹn sọ fún ni pé kó lọ rí alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress.
Sọmọ àlè o.
Tẹ́ ẹ̀ bá gbàgbé nǹkan tí alága ẹgbẹ́ òṣèlú APC sọ, ó jẹ́ kó yé wọn wípé Goodluck Jonathan ò tí ì di ọmọ ẹgbẹ́ àwọn sàn-án, àti pé àwọn ò lè sọ wípé yóò rí ticket gbà ní abẹ́ ẹgbẹ́ òṣèlú àwọn. Ẹ̀ pé kìí ṣe bí wọ́n ṣe fi bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ dídùn ni wọ́n máa sọ sí létí kó tó di pé ó máa kó kalẹ̀. Òun náà ti béèrè fún àrídájú lẹ́rìí pé kìíní yóò bọ̀ sí wọn ni ààrẹ wa àná, ẹ má worry, yóò bọ̀ sí, kò sẹ́ni bọ́ sí, yóò bá bọ́ sí fún gbogbo èèyàn, ó gbọ́dọ̀ bọ́ sí fẹ́yìn. Lára àwọn nǹkan, lára àwọn mistake tí àwọn aṣíwájú wa máa ń ṣe nìyí. Ẹ̀dá tí ò bá ti ní ìtẹ́lọ́rùn, ẹ̀dá tí ò gba kádàrá, kòdòrò ni máa ń padà gbà, because tẹ́ bá bí mi lè rè má ní ńbo ni Goodluck Jonathan fẹ́ dé tí ò tí ì dé, ńbo làyàn mọ́ pín sí tí ò tí ì dé, tí ò tí ì lọ. One, ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí vice governor. Gómìnà ẹ̀ wọ́n yọ nípò, òun di gómìnà. Kòrótì wọ́n mú gẹ́gẹ́ bí igbákejì ààrẹ. Ààrẹ kú, ó bá parí ọdún 2 lẹ́yìn ẹ̀, ó lò another 4 years. Bó bá jẹ́mi lòun, ó tó àkókò láti sinmi, ó tó àkókò láti di bàbá àṣàlẹ̀ olóṣèlú, ó tó àkókò láti di adviser fún àwọn olóṣèlú, irrespective of political party or age. Ìdí ni pé ààrẹ orílẹ̀-èdè ló ti ṣe rí. Ààrẹ orílẹ̀-èdè náà dẹ̀ ni ipò tó ga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà lónìí. With that, ó yẹ kó command respect títí tí yóò fi dàgbà dògbó, tí yóò fi lọ síbi tágbà rè ni. But ó wà unfortunate wípé òun náà fall sí ọ̀rọ̀ dídùn. Èmi kọ́ ni màá sọ bóyá yóò affect ẹ̀ o àbí ò ní affect ẹ̀. Lára tó ń bí àwọn ẹgbẹ́ òṣèlú APC nínú sí Goodluck Jonathan níwọ̀nba àgbà tí ó darapọ̀ tàbí gba fọ́ọ̀mù president yìí, òun ni wípé wọ́n ló promise àwọn páwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP kan, òun máa convince wọn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, pé as at now àwọn ò tí ì rí positive reaction tàbí positive result láti area abẹ yẹn, tàbí bóyá àwọn ẹ̀yọ́ convince àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin kékeré kan àbí ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin àbí ilé-ìgbìmọ̀ asòfin àgbà Àbújá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ò tí ì rí nǹkan kan. Ìyẹn nǹkan wọn lára, ó ń bí wọn nú sí i. And as far as I'm concerned, Goodluck Jonathan lọ́mọ bó ṣe fẹ́ ṣe, but ntọ́ bá yàyàn lẹ́nu, ó yẹ kó yàyàn lẹ́nu.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò wá? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa. Agbára yóò pọ̀ ju bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ wa. Ohun tá ń ṣe làwọn ọmọ ń wò. Yorùbá, ẹ jẹ́ ká hùwà eré. Ká má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin àwọn ọmọ wa. Àwọn bàbá wa tó ṣàná, ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì lè fa apá kanra wọn. Bá ò bá gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú. Ọmọ kékeré.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three-bedroom bungalow at 17.5 million naira. Three-bedroom executive on full plot at 20 Anthony, Lagos State. Or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Solution Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o. Solution.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plot at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ ẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò.
Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ̀ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Bá a ṣe ń sọ̀rọ̀ nípa àwọn tó gba fọ́ọ̀mù presidential ní abẹ́ ẹgbẹ́ òṣèlú APC, wọ́n gbà káàkiri nínú ẹgbẹ́ òṣèlú ní bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́yìn ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n ti APC lọ́pọ̀ jù. Ntẹ́ ó jẹ́ kó wà suspicious ni pé majority àwọn tó gba fọ́ọ̀mù yìí náà ni wọn ò láǹfààní láti wọlé ìpínlẹ̀ kan ká tó wá sọ pé odidi orílẹ̀-èdè. Lẹ́yìn tá ààrẹ ti kéde wípé káwọn òṣìṣẹ́ tó bá wà lábẹ́ ìṣàkóso yìí tí wọ́n sì mọ̀ wípé àwọn ní ìfẹ́ láti díje fún ipò kan tàbí kejì, kí wọ́n kọ̀wé fipò wọn lẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ lẹ́yọkọ̀ kejèèjì. Ìṣẹ̀lẹ̀ kan ń bẹ tí mo rí, ìṣẹ̀lẹ̀ tó yà yàn lẹ́nu ni. Èmi ò mọ̀ wípé wọ́n á máa háyà èèyàn láti bá èèyàn fún yàwó, láti bá èèyàn fún yàwó èèyàn lóyún, pé ọkọ ò lè ṣe déédéé ọ̀dẹ̀ mọ̀. Àwọn dókítà ti sọ fún un pé kíní yín ilẹ̀ o, kò lè dọ́mọ o, kọ́ wá háyà alájọgbélé wọn àbálámúlégbé wọn pé ẹ dákun o, ẹ bá wọn Mr. Akinrin, ẹ wá bá wọn fún yàwó, ẹ wá bá wọn fún yàwó mi lóyún. Ó sanwó fóńtọ̀ ọ̀hún, owó tó san fóńtọ̀ ọ̀hún bíi ₦360,000. Onítọ̀hún kan ń òun kan kù yàwó ní kínní lọ́ntì ẹ̀ ni. So for more than 70 something times, 75 times tó ti gbìyànjú, ìyẹn náà láǹfààní láti fún ẹni yẹn lóyún, ìyẹn náà láǹfààní láti fún ẹni yẹn lóyún. Ọkọ ìyàwó wa gbé lọ sílé ẹjọ́. Irú ẹjọ́ wo lájọ fẹ́ dá? Ta la fẹ́ sọ pé jẹ̀bi náà? Báwo ló ṣe jẹ́ pápápá? Èmi ò mọ̀ wípé lóòótọ́ la ti rí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tí ẹ̀gbọ́n ò ní lè ṣe, tí àbúrò ẹ̀ máa bá fún ìyàwó ẹ̀ lóyún. Ẹnìkan kò kí ń mọ̀. Ìgbà tọ́rọ̀ bá di bá mọ́mọ́ mi ń filẹ̀ ńlá tó máa ń mọ̀ pé oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀ sẹ́yìn. Ìyẹn ni Yorùbá fi sọ pé tuntun kọ́ la dé sí tẹ̀rùn ọmọ pàdé òjò lọ́nà lélẹ̀, tó túmọ̀ sí wípé kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Arákùnrin mi ní dárúkọ ẹ̀, mi ní dárúkọ ìyàwó mi, ní dárúkọ ẹnì kẹta. Ọmọ 30 ọdún lòun, ìyàwó ẹ̀ ọdún 28. Ẹni tí wọ́n háyà kó bá wọn fún ìyàwó lóyún, ọmọ ọdún 32. Now, ìgbà tí ìyàwó tí ò ní sùúrù fọ́kọ ẹ̀ yìí, láàrin oṣù 10 tí wọ́n fẹ́ra wọn, òun náà ni oyún ọ̀ wáyé, ni ìyàwó ò lè ní sùúrù mọ́, bẹ̀rẹ̀ sí ní complain. Ìyẹn ló mú ọkọ ìyàwó negotiate pẹ̀lú alájọgbélé. Ẹ dákun o.
Now, after 75 attempts tí arákùnrin ti gbìyànjú láti ṣiṣẹ́ owó ẹ̀, láti jẹ́sẹ́ tí wọ́n rán, ṣùgbọ́n tí ò lè fún obìnrin yìí lóyún náà, lọ́kọ ìyàwó bínú, ló gbé lọ sílé ẹjọ́. Ó rojọ́ nílé ẹjọ́, ntọ́sẹ̀lẹ̀ tọ́sẹ̀lẹ̀ tọ́sẹ̀lẹ̀ lélẹ̀, wọ́n fẹ́ nǹkan méjì, kí wọ́n bọ̀ ń gba owó ń padà lọ́wọ́ ẹ̀. Náà kí ló wá ṣẹlẹ̀? Ibẹ̀ ni àṣírí ti tú látọ̀dọ̀ ìyàwó tí arákùnrin olùrànlọ́wọ́ yìí, ẹni tí wọ́n ní kó bá wọn fún yàn lóyún. Làṣírí ti tú lọ́dọ̀ ìyàwó tiẹ̀ náà wípé ọmọ méjì táwọn bí, òun kọ́ ni bàbá àwọn ọmọ òun, torí wípé ọkọ tòun náà, nǹkan ọmọkùnrin ẹ̀ ò lè dọ́mọ, ẹyin tí dọ́mọ kò lè dọ́mọ, pé ẹni tó jẹ́ cousin ẹ̀ ló ní àwọn ọmọ méjèèjì tí òun bí. Mọ́kàn fún ilé lẹ́yìn kẹ́ ẹ̀ fi ṣàgbéjà ara lásán ni o, kẹ́ ẹ lè bá a mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dóníyàn. Náà ẹ jẹ́ ká wá sórí ọ̀rọ̀ àjọ ASUU tí wọ́n ń béèrè foríṣiríṣi nǹkan tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ tá à ní ṣẹ̀ṣẹ̀ padà sórí ẹ̀. Now, àwọn akẹ́kọ̀ọ́ gbé ìgbésẹ̀ tó wùyàn lórí, tó dùn máyàn, nípa fífi ẹ̀hónú àti ẹ̀rónú wọn hàn, nípa gbígbégi dáná káàkiri láti dí ìgbòkègbodò ọkọ̀ lọ́wọ́ káwọn èèyàn lè feel ẹ̀. Kò sẹ́ni tí ò affect nínú wa, but a gbà with good faith, torí pé nǹkan tá a fẹ́ ni ààrò ti inconveniences. Ó tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn, ohun tí àwọn ọmọ yẹn ṣe ó bá wa lára mu. Ọ̀nà kan ṣoṣo tí wọ́n fi lè wí fúnjọba, tíjọba fi lè rí tí wọ́n rò, òun náà ni láti dí àwọn lílọ bíbọ̀ lọ́wọ́. So now, n tó fi jẹ́ ìdùnnú fún wa ni pé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà oníṣẹ̀lẹ̀ yìí ti wá ló ti ń wáyé. Ẹjá wa fi bí wò ó, ìjọba ń sọ fún àwọn ọmọ láìpẹ́ yìí, ó ní mo kàwé pé ààrẹ ó ń pàrọwà sí àjọ ASUU pé kí wọ́n kọ́ lọ fún strike wọn, kí wọ́n padà sẹ́nu iṣẹ́. Ó dẹ̀ ń jẹ́ kó yé wa wípé láti bíi February ló ń ti sọ fún àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ òun, mínísítà fún ètò ẹ̀kọ́, mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́, pé kí wọ́n lọ dùnádùrà pẹ̀lú àjọ ASUU. Ohun ọmọ ibi tí wọ́n bá rọ̀ dé. Now, orílẹ̀-èdè tí wọ́n ní kò lówó lọ́wọ́, ẹjẹ́ ti bí mu. Do you know wípé ká níbi tí ìlú ti dáa ni, to the best of my knowledge, gbogbo àwọn tó ń gba fọ́ọ̀mù ₦100 million yìí, do you know wípé those same people, wọ́n lè contribute ₦100 million sórí ètò ẹ̀kọ́ fàjọ ASUU? Now, ẹ jẹ́ àjọ wò ó. According to tí wọn ò bá tí ì lé sí i, àwọn 25 ló ti gba fọ́ọ̀mù ₦100 million: Bọ́lá Ahmed Tinubu, Yẹmí Ọ̀sínbàjò, Rotimi Amaechi, Godswill Akpabio, Dr. Ogbonnaya Onu, Senator Chris Ngige, Rochas Okorocha, Ìbíkúnlé Amosun, Túndé Bákàrè, Gani Adams, Gani Adams Oshiomhole, Professor Ben Ayade, Dave Umahi, Káyọ̀dé Fáyẹmí, Emeka Nwajiuba, Ken Nnamani, Yahaya Bello, Orji Uzor Kalu, Governor Badaru eléyìí tí Jigawa tá a sọ lẹ́ẹ̀kan, Godwin Emefiele, Ahmed Sani Yerima, Ajayi Boniface, Mrs Uju Oneye, Pastor Nicholas Felix, Dimeji Bankole, Yunusa Nuhu. That means àwọn 25 yẹn making ₦2.5 billion. Are you telling me pé that ₦2.5 billion kò ní nǹkan kan ṣe nínú owó tí àjọ ASUU ń béèrè? Irú ₦2.5 billion yẹn, ẹ kọ́kọ́ kó fún wọn náà pé ẹ̀yin àjọ ASUU, ẹ gba 2.5 yìí sọ́wọ́ ná. Èèlò lẹ́ ń béèrè? Àwa kún now. Kò tí ì tán síbẹ̀ o. Àwọn tí wọ́n gba fọ́ọ̀mù senatorial form, senatorial seat, àwọn tó gba fọ́ọ̀mù wọn jẹ́ 241.
Pẹ̀lú èlò, pẹ̀lú ₦20 million each. Níbẹ̀ ń àti rí 4 million, 4 billion 820 million naira, ₦4 billion 820 million. Ẹ wá rò mọ́ 2.5, that is six, no, ₦7.3 billion. Now, 821 aspirants ń ló ti gba fọ́ọ̀mù House of Rep with ₦10 million each. Èyí ò ti fún wa ní ₦8 billion 210 million. Now, 1,505 aspirants ń ló ti gba fọ́ọ̀mù State House of Assembly jákèjádò ilẹ̀ Nàìjíríà with ₦2 million each. With that, àti rí ₦3 billion 10 million. 48 aspirants ló ti gba fọ́ọ̀mù gómìnà, 50 naira, 50 million naira ni wọ́n ń gbà kọ̀ọ̀kan. With that, àti ní ₦2 billion 400 million. No, now, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́jọ́ Thursday nìkan, owó tí a lè sọ pé ó wọlé pẹ̀lú àwọn tí wọ́n ti gba fọ́ọ̀mù so far, ó jẹ́ ₦19 billion 940 million. Èèlò lásùn ń béèrè same owó, because ẹni tó bá níye yẹn láti gba fọ́ọ̀mù, that means ó ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ nílé tó fẹ́ fi díje. Yóò sára àwọn olùdìbò, yóò sanwó fún àwọn tí ó dìbò, yóò sanwó fún àwọn tó máa dìbò primary fún àwọn delegate. Wọ́n máa háyà hòtẹ́ẹ̀lì fún wọn, wọ́n sanwó fún wọn. With that, ó ti túmọ̀ sí wípé a fi priority wa sórí ètò ẹ̀kọ́ tó dẹ̀ jẹ́ nǹkan tó bá yẹn lọ́kàn jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo iye tí wọ́n ti sáré kó jọ, àpò ta ní lọ. Now, eléyìí ti fi hàn wípé gbogbo àwọn tí ń gba fọ́ọ̀mù yìí, wọn ò rí ọ̀rọ̀ ọ̀dọ́ gẹ́gẹ́ bí nǹkan pàtàkì, wọn ò rí ètò ẹ̀kọ́ gẹ́gẹ́ bí nǹkan pàtàkì. Ṣé gbogbo wọn ló máa wọlé? No. Majority wọn mọ̀ wípé àwọn ò lè wọlé. Wọ́n mọ one plus one politics. Kí nìdí tí wọ́n tún fi wá ń gba fọ́ọ̀mù bẹ́ẹ̀? Òun ni wípé àwọn kan ti nígbàgbọ́ wípé àwọn ò tiẹ̀ fi yọjú. Ìyẹn ni pé wọ́n ti ń ra ministerial appointment sílẹ̀, wọ́n ti ń ra contract sílẹ̀ lọ́dọ̀ ìjọba tó bá dé, because ẹ sá máa rí effort wọn pé àjọ gba fọ́ọ̀mù ni nà ó. Either wọ́n step down kó tó di time primary, tàbí persuade wọn, wọ́n step down kó tó di àsìkò primary, tàbí ẹjọ́ díje ní primary, wọ́n fìdí rẹmi. Wọ́n mọ̀ wípé orúkọ àwọn ti wà nílẹ̀ already, páwọn jọ díje ni. So tí wọ́n bá wá padà bá ọ wípé kí ni tó fẹ́ ṣe fáwọn, ò ní lè jiyàn. Ni mo fi sọ wípé orílẹ̀-èdè yìí è níbi tí ń lọ on our expense. Òun náà ni wọ́n negotiate eléyìí, negotiate tọ̀hún. So 2023 tí ń bọ̀, ta la fẹ́ dìbò fún? Ta ló fẹ́ débẹ̀? Kí lonítàn fẹ́ ṣe? Yọ perform magic ni? Àyípadà wo ló fẹ́ mú bá wa? Sọ máa má yípadà wá? Ṣé kò ní burú jà àwọn tó ti wà ń bẹ̀ lọ? Kí ni yóò fi yàtọ̀? Ọdún 4 míì tí tó ń bọ̀, ṣé kìí ṣe pé a tún fẹ́ fi ṣòfò? Ṣé ìṣe pé wọ́n ò tún fi sára rin dín? Ìbéèrè tèmi Àkàndá ní kí n sáré béèrè lọ́wọ́ rẹ nu. Mọ̀ ń bọ̀ wá náà kí n tó wá sọ̀rọ̀ eléyìí tí mo ní ọba yẹn lọ́kàn jẹ́, tí ọmọdébìnrin akẹ́kọ̀ọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ tí wọ́n pa, tí wọ́n dáná sun òkú ẹ̀, Deborah Yakubu. Mọ̀ ń bọ̀ wá.
Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plot at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two Bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agview Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Àwòwájú bàgbà bá ṣubú o, àwẹ̀yìn wo kéènìyàn tó dìde o, ara bàbá. Ẹ̀wọ̀ ènìyàn ẹ̀ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè lóde náà.
Well, ẹ jẹ́ kí n tún kí n káàbọ̀ padà kó tó di pé màá wọ ibi tí mo ní mo fẹ́ sọ̀rọ̀ lọ. Ẹni tẹ́ ti mọ̀ bí ẹni mowó tí wọ́n ti wá sórí ètò yìí láìmọye gbà, ikọ̀ àti ìríjú Olódùmarè, Prophet Reuben Àìkọrí, òun náà ni wọ́n wà pẹ̀lú mi ní àyín. Ẹ dákun, ẹ bá ń kí àwọn èèyàn wa.
Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ ètò yìí, mo kí yín, ẹ kú ọjọ́ mẹ́ta. Mo dẹ̀ gbàdúrà pé àánú Ọlọ́run yóò ṣàwárí wa lórúkọ Jésù.
Àmín. Well, ẹ jẹ́ kí n jẹ́ ká sọ̀rọ̀ nípa ohun tí wọ́n ń pè ní májẹ̀mú ìsọdọ̀tun. Májẹ̀mú ìsọdọ̀tun, májẹ̀mú ìsọdọ̀tun, kí là ń pè ní májẹ̀mú ìsọdọ̀tun sà?
Májẹ̀mú ìsọdọ̀tun ni ẹnìkan tí ó ń wá oore kan lọ́dọ̀ Ọlọ́run, tàbí ẹnìkan tí ó ti ní oore kan tẹ́lẹ̀ tí oore yẹn bọ́ sọnù, tàbí ẹnìkan tó yẹ pé ó ti rọ́nà lọ tẹ́lẹ̀, ọ̀nà dímọ̀, tàbí ẹnìkan tó yẹ pé Ọlọ́run bá dá májẹ̀mú pé òun fẹ́ sọ́ déèyàn, òun fẹ́ gbé dìde, òun fẹ́ gbéga, ṣùgbọ́n tí májẹ̀mú yẹn kò ṣiṣẹ́ lórí ẹ̀ nítorí ogun ìpèníjà, bóyá ogun ìdílé, ogun ọ̀tá, tàbógun ọ̀rẹ́, tàbógun ẹbí, tàbógun èṣù. So irú àwọn èèyàn bẹ́ẹ̀, irú àwọn tán wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àwọn tó rọ ayé wọn ò yé wọn mọ́, àwọn tí wọ́n ti wà ní ìrújú tí wọn ò mọ bí wọ́n fẹ́ gbégbà mọ́, àwọn tí wọ́n jókòó sójú kan tí wọ́n lọ síwájú, tí wọ́n lọ sẹ́yìn, tàbá àwọn tó ti padà sẹ́yìn tí wọ́n mọ bí wọ́n fẹ́ gbégbà mọ́, wọ́n ń fẹ́ ká sọ májẹ̀mú wọn di ọ̀tun. So ìsọdọ̀tun májẹ̀mú agbára Ọlọ́run ni. Tágbára Ọlọ́run bá ti bà léèyàn, tí Ọlọ́run bá ti fi àṣírí ogun tàbí àwọn nǹkan tí ó ń fogun jà tó bá ti fi hàn, ìsọdọ̀tun máa dé.
Ìsọdọ̀tun dẹ̀ ni ó máa ń jẹ́ kéèyàn máa ń mú ìyípadà báyàn. Fún àpẹẹrẹ báyìí, tẹ́nìkan bá jó ní gbèsè tẹ́lẹ̀, ìgbà tá a bá sọ májẹ̀mú ẹ̀ di ọ̀tun, yóò kú ònípò ní gbèsè. Fún àpẹẹrẹ, ẹnìkan dúró lójú kan, gbogbo ọdọọdún ojú kan ló dúró sí, kò lọ wájú, ó ń wẹ̀yìn ni. Ìgbàkigbà tó bá wá ti lọ wájú, a ti sọ májẹ̀mú ẹ̀ di ọ̀tun. Gbogbo alọ́lọ́run bá dá májẹ̀mú láti jẹ́ èèyàn àti láti dìde àti láti wà lálàáfíà. Ṣùgbọ́n nígbàkigbà tá a bá wá rí pé gbogbo nǹkan ìwò ń yíwọ́, kì í ṣe bá a ṣe fèrò rẹ̀ ló ṣe ń rí, a nílò ká sọ májẹ̀mú wa di ọ̀tun. Olúwa ní májẹ̀mú fún èèyàn nítòótọ́. Ó bá dá májẹ̀mú pé òun ó sọ á di púpọ̀, òun ó bùkún fún wa, òun á sọ á di èèyàn. Àwọn tó ń wọ́kọ, òun ó fún ọ lọ́kọ, àwọn tó ń wáyé, òun ó fún ọ láyé, àwọn tó ń wọ́ ọmọ, òun ó fún ọ lọ́mọ, àwọn tó ń wáṣẹ́, òun ó fún ọ níṣẹ́, àwọn tó ń wá àṣeyọrí tàbí ń fẹ́ ìfọkànbalẹ̀, òun ó fún wọn. Ṣùgbọ́n tá a bá rí pé gbogbo nǹkan ìwà ó ń falẹ̀, ó ń falẹ̀, ó ń falẹ̀, kò tètè yá, ibi a ti nílò májẹ̀mú ìsọdọ̀tun nù.
Ok, tá a bá wá ní ká fojú inú wo, àwọn àwo ní máa ń sọ májẹ̀mú èèyàn dọ̀tun?
Àwọn tí Ọlọ́run bá rán sí wa ni. Nínú àwọn tí Ọlọ́run rán sí wa, àwọn wòlíì wà ń bẹ. Wọ́n pọ̀ káàkiri, pásọ̀, evangelist. Ṣùgbọ́n àwọn tí Ọlọ́run bá rán sí wa, àwọn ni wọ́n máa ń ràn wá lọ láti mú ìsọdọ̀tun nípa àdúrà, nípa ká fi ọ̀rọ̀ àṣírí ayé wọn hàn wọ́n, nípa ká sọ fún wọn pé èèwọ̀ ìṣẹ̀dá rẹ̀ rèé, èèwọ̀ ògo rẹ̀ rèé, o ò gbọ́dọ̀ jẹ́. Nítú eléyìí la fi máa ń mọ àwọn tí wọ́n máa ń sọ májẹ̀mú èèyàn dọ̀tun, àwọn tí a rán sí wa. Ṣùgbọ́n gbàtà bá ń sọ nípa rẹ̀, ó ṣe wá láàánú lónìí pé ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n lọ́lọ́run pe àwọn wọn ò sọ májẹ̀mú dọ̀tun mọ́, wọ́n ń ba májẹ̀mú jẹ́ ni, tàbí kí wọ́n fi májẹ̀mú ṣòfò mẹ́ni yẹn lára, tàbí kí májẹ̀mú kọ́ mọ̀jẹ̀ kí májẹ̀mú ó sọ̀rọ̀ lórí ẹ̀. Fún àpẹẹrẹ báyìí, ẹnikẹ́ni tí Ọlọ́run bá dá ní alágbára tó bá ti rí èèyàn lọ́kàn báyìí, ntẹ́ rí ni pé ẹ ti mọ ohun tó jẹ́ àti tí ó dà. Ṣùgbọ́n kàkà ká encourage ẹni ẹ, ká dẹ̀rù sókè, ká gbàdúrà fún, ká sọ́nà fún, ká wọ́jú Ọlọ́run fún, kó dìde. Ẹ jẹ́ n sọ àṣírí kan fún lẹ́nu. Bí o bá bá ẹni tí ó sọ májẹ̀mú rẹ dọ̀tun pàdé, á dàbí àlá ni, torí gbogbo apáta láti ní ẹnìkan lọ́tùn lósì. Ṣùgbọ́n nítorí tí wọ́n ṣe tàbí àìsòótọ́ wọn tàbí àìṣedéédé wọn, a máa ń yà kúrò. Ìgbà míì ẹlòmíì ò sọ pé òun ọ̀fẹ́ báwo lè kankan sọ̀rọ̀ mọ́. Ẹlòmíì á sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Mo sọ nínú program mi kan tí mo ṣe, mo ní àwọn tí wòlíì ti gbárí, àwọn tí wọ́n ti bọ́wọ́ wòlíì èké, àwọn náà gbé mi dìde. Ìdí tán tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ ń bá ti bọ́wọ́ wòlíì èké, tí ó bá bọ́wọ́ wòlíì èké tó bá gbàdúrà fún, táyé rẹ̀ bá nítumọ̀, inú rẹ̀ á dùn, ọkàn rẹ̀ á balẹ̀, á fẹ́ sọ̀rọ̀ fẹ́ nìyẹn pé mo ti àwọn kan mo ti bá wọn pàdé rí tí wọn ò ráàyè tèmi, tí wọn ò ní gbàdúrà fún mi, tó yẹ pé wọ́n mọ̀ wọn sẹ́ wọn sẹ́ wọn sẹ́ ńjojúmọ́ ni. Tán bá rí lè, wọ́n á tún àwọn rí lè, tán bá rí lè, torí nǹkan fẹ́ jẹ. Now irú wọn tẹ́ bá bá wọn pàdé, ó máa ń difficult fún wọn láti understand èèyàn. Ṣùgbọ́n nígbàkigbà tẹ́ bá bá wọn pàdé, tẹ́ bá ti understand wọn, tẹ́ fi sùúrù bá wọn ṣe, irú wọn náà wọ́n máa ń jẹ́ àǹfààní fún wòlíì tó bá jẹ́ wòlíì òtítọ́. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run máa lò fún wa, a lè bá pàdé. Ìbéèrè bẹ̀rẹ̀, ayé wo ló ń gbé? Ìkejì, báwo ló ṣe rìn? Fún àpẹẹrẹ báyìí, ìgbà tí mi fẹ́ bẹ́ẹ̀ ń tọ́nà ó lò fún mi pàdé, ó dàbí idán ni. Èmi náà ti bọ́wọ́ káàkiri, ojú mi ti rí. And then ìgbà tí mo bá pàdé, nǹkan yí padà fún mi. Mo wá rí pé májẹ̀mú ìsọdọ̀tun yẹn ó wọnú ayé mi, ìta ayé mi yí padà, ó sọ mí déèyàn. Ṣùgbọ́n aláàánú kan wà tó yẹ kó o bá pàdé lónìí. Ó lè jẹ́ irun ni Ọlọ́run rán sí ọ láti sọ ọ́ déèyàn. Ó lè jẹ́ kó Ọlọ́run rán sí ọ tí ó fọ̀ lọ́wọ́ sókè tí ó fi dìde. Ó ní àwọn tó Ọlọ́run rán sí wa, àwọn tí Ọlọ́run rán sí wa láti sọ májẹ̀mú àdọ̀tun ni àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run, tó jẹ́ pé n tá a pè wọ́n sí ni wọ́n jókòó tí, àwọn tí ò máa fi èèyàn sí òwò lórí afẹ́fẹ́, àwọn tí ò máa jẹ èèyàn bí ẹ ń jẹṣu, àwọn tí ò máa jálè ó lé fìbò tiwọn, àwọn ni lọ́lọ́run rán sí wa láti sọ májẹ̀mú àdọ̀tun.
Well, tá a bá wá ń sọ pé májẹ̀mú májẹ̀mú ìsọdọ̀tun ìsọdọ̀tun májẹ̀mú, àwọn èèyàn wo là ń sọ májẹ̀mú tí wọ́n dọ̀tun?
Dọ̀tun. Àwọn táwọn sọ májẹ̀mú àdọ̀tun ni àwọn tí ó dàbí ẹni pé wọ́n ti gbàgbé inú ayé, tàbí ẹni tó ti ro rẹ̀ pin. Fún àpẹẹrẹ, ẹni tó wà nínú ìrújú, ó ń wọ́nà àbáyọ, irú wọn agbọ́rọ̀ sọ májẹ̀mú àdọ̀tun. Ẹni tó ń ṣàìsàn, ẹni tó wà nínú ìpọ́njú, ẹni tí ìyà ń jọmọ rẹ̀, ẹni tí ọmọ rẹ̀ tán fi ń dà láàmú, Irú àwọn yẹn, a gbọ́dọ̀ sọ májẹ̀mú wọn dọ̀tun. Irú àwọn tó yẹ pé wọ́n ń wọ́nà àbáyọ, wọn ò rí, wọ́n ń wá bọ́n ṣe dìde, wọn ọ̀rọ̀ náà dìde. Wọ́n kàwé, wọn ò níṣẹ́, wọ́n lọ, wọ́n ná níṣẹ́ ọwọ́, ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ wọn kò dìde. Àwọn táyé ń jẹ bí wọ́n ń jẹ sọ, àwọn táyé dè mọ́lẹ̀, àwọn tó gun ìdílé ń bá jà, àwọn tó yẹ pé wọ́n wà ní kòríta kò yé mi mọ́, àwọn gangan ni wọ́n nílò ìsọdọ̀tun. Ó lè jẹ́ wòlíì, ó lè jẹ́ ọmọ ìjọ. Nígbà míì, ẹ máa ṣàkíyèsí, nígbà míì àwọn wòlíì kan máa gbàdúrà, kì í ṣe pé wọn máa gbàdúrà gbà, wọn á gbàdúrà gbàdúrà, wọn ní àwọn kan máa pè wọn ní, "Bàbá, báwo lẹ ṣe ń ṣe?" Ẹnìkan pè mí, ó ní ntí àgbà fi ń jẹwé, tí fi ń jẹ ẹ̀kọ́ bí nǹkan, Ewé lọ́wà.
Àbí ewé lọ́wà.
Mo ní kí ló ń túmọ̀ sí? Ah, ó ní, "Bàbá, bí gbogbo ẹ ṣe ń rí fún yìí," ó ní, "àwa náà ń ṣe, kò rí bẹ́ẹ̀." Mo wá sọ fún mo ní kò sí nǹkan kan tágbà kankan ní lábẹ́ ju agbára Ọlọ́run lọ. Mo wá ní tó wà ń bẹ̀rẹ̀, number one, ẹnikẹ́ni tó bá bá pàdé, bá dọ́ọ̀rẹ́ papọ̀. Mi ò sọ̀rọ̀ ẹ̀fẹ̀kúfẹ́ o. Ọkùnrin ní obìnrin ni, jẹ́ tí wọ́n bá pè mí, màá kọ́kọ́ fi àwàdà gbé sọ̀rọ̀ wọn kúrò. Now, màá fẹ́ kán mọ̀ pé ojú kan tán wà ń kọ́ ni, mi ò ní máa dẹ́rù sọ̀rọ̀ bà wọ́n. Now, mo wá sọ fún wọn tó bá ti lọ káṣírí yìí, yóò ràn ọ́ lọ́wọ́. Ẹni táyé ń bá jà tó pè ọ́, tó tún wá sọ fún pé, "À, wọ́n ti dé o, àwọn àjẹ́ ti dé o, wọ́n máa pẹ́ ni o." Níjọ́ wo làwọn náà ò ní kú? Àwọn tó ń fi kú dẹ́rù báyìí, níjọ́ là ní kú? So gbogbo àwọn ènìyàn tí wọ́n dé kòríta kò yé mi mọ́, àwọn tí ọ̀rọ̀ wọn ò yé wọn, tó ń wo bí wọ́n gbégbà, àwọn la fẹ́ sọ ayé wọn dọ̀tun. Ọlọ́run tí ń gbénú wa, ẹni tó pè wá, òní ó tọ́ wa sọ́nà bí ayé ẹni yóò sì dọ̀tun.
Now, báyìí èèyàn bá wá fẹ́ dọ̀tun, kí ni tí ìlànà àtẹ̀lé, kí ni ọ̀nà àbáyọ?
Àbáyọ. Ọ̀nà àbáyọ fún gbogbo ẹni tó fẹ́ káyé ọ̀dọ̀tun, ó ní pé kó wojú Olúwa. Ṣe rí, ó ní etí Olúwa, ó ní etí Olúwa kò di láti gbóhùn wa, ó ní ṣùgbọ́n àìṣedéédé wa ló fà á kù lẹ́yìn Ọlọ́run. Ṣe rí, nígbà mìíràn tá a bá wojú Olúwa, kò sí bá a fẹ́ ṣe. Fún àpẹẹrẹ, àwọn wòlíì pọ̀ lónìí tí wọ́n ń ṣe tó wù wọ́n káàkiri because wọn ò bẹ̀rù Ọlọ́run, wọn ò mọ̀ pé àwọn ò kùnjọ́ kan. Ìkejì, wọn ò mọ̀ pé a sì lè pàdé. Ok, fún àpẹẹrẹ báyìí, bóyá mo dédé lọ Amẹ́ríkà, mo lè lọ London, bọ́n ṣe ń pè mí bẹ́ẹ̀ pé kí n wá, "Daddy, ẹ máa bọ̀, ẹ máa bọ̀," tí mo ní mi ò wá yìí, because ìdí ni pé iṣẹ́ mi ó kàn wọ́n lára. Ọlọ́run gbàdúrà mi lórí wọn, wọ́n fẹ́ rí mi, wọ́n fẹ́ mọ̀ mí. But ìbéèrè bẹ̀ ni pé tó bá wà wò pé àwọn táwọn àwọn Amẹ́ríkà, Canada, Germany, wọn ò rí ọ, ọ wá ń torí ẹ̀yìn àwọn jẹ, òun lu jìbìtì wọn. Ọjọ́ kan wà tẹ́jọ pàdé ń patí ní Nàìjíríà bí wọ́n kàn fọ́ létí aṣọ ni pé, "Pásọ̀, ẹ máa bọ̀." Now, wòlíì ti pọ̀. Ńgbà míì tẹ́ bá wò, àwọn kan ọ̀nà àbáyọ ti sú wọn torí wọ́n ń wọ́nà àbáyọ, wọn ò rí. Wọ́n sáré bí wọ́n sáré ọ̀hún. Àwọn tó fẹ̀yìntì, wọ́n ti já wọn kulẹ̀. Ìjákulẹ̀ tó já kulẹ̀ yìí, ó wá fà pé kán mọ̀ rò pé ó ti sú àwọn. Ṣé rí àwọn tí wọ́n ń wọ́nà àbáyọ yìí, ìkíní ni pé àwùjọ Ọlọ́run. Ó wojú Ọlọ́run lánàá, kò tí o ò dẹ̀ rojú yẹn, o lè wálé nì. Ẹ ó ń tún ojú Ọlọ́run ni pé ká wádìí kí ló fa ìṣòro wa. Tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ ò ń ṣẹ́. Tí ìṣòro ọba dé, nígbà tí ogun bá mi jà, mò ń káàkiri gbogbo bí mo ti lè gbàdúrà. Ṣùgbọ́n sẹ́ mọ̀ pé ẹnìkan ló kàn rán mi sílùú wa, ó ní lọ́ọ́ fi nǹkan ìtọrẹ nílùú ẹ. Mo pe mọ́mì mi lọ́dún náà, mọ́mì mi ni mo wà ó, wọ́n ní wọ́n fi hàn pé àwọn ọ̀tá yọ mí lẹ́nu bọ̀. Mo ní mo mọ̀, mo ní mo fẹ́ bọ́ ni. Mo sá lọ, ńgbà mo lọ, mo fi nǹkan yẹn tọrẹ. Oṣù yẹn nìyí padà dé báyé mi, fi nǹkan tọrẹ lásán. Oṣù yẹn ni mo kọ́lé àkọ́kọ́. Oṣù yẹn ni gbogbo ayé bẹ̀rẹ̀ sí mọ̀ mí nínú iṣẹ́ Olúwa. Àwọn ẹlòmíín wà, wọ́n ń ṣiṣẹ́ Olúwa, àti bọ́ ẹ̀wù ìṣẹ̀dá àtẹ̀wù ògo wọn, àti bọ́ lọ́rùn wọn, but wọ́n ń ṣiṣẹ́ Olúwa náà. Kí ló tá a fi bọ́? Ojú kòkòrò, àìsòótọ́, ìfẹ́kùfẹ́, ká mọ́ tí pàṣẹ bá ti ń wá tó ju agbára ẹ̀ lọ, wàhálà ni. Gbogbo ń tá a bá ń wá, a gbọ́dọ̀ mọ̀ pé àwọn tá à ń gbàdúrà fún ló ń ṣe. Gbígbàdúrà lèmi fi ń rọ̀nà lọ. Tádùn ọ̀bá gbé ibi ọ̀pá mi, mo dẹ̀ sọ fọlọ́run pé Ọlọ́run jákàdùn àmì ọmọ ìgbà o kiri máa rọ̀nà lọ. So ẹ̀yin tẹ́ ń wọ́nà àbáyọ lónìí, ọ̀nà àbáyọ ó dé. N tá a máa ṣe ni pé a fẹ́ wojú Olúwa. Ẹ pè mí, máa sọ́nà fún yín. Tí n bá ti sọ́nà fún yín, Olúwa farahàn, solúsàn ọdẹ wà á dẹ̀ gbàdúrà, ìtúró òde, ọkàn wọ́n balẹ̀ lórúkọ Jésù.
Wòlíì tẹ́tí ń gbọ́ wọn náà ni Prophet Reuben Àìkọ́rí. Àwọn èèyàn máa fẹ́ pè yín lẹ́yìn ètò, nọ́mbà wo ni wọ́n lè pè yín sí?
Nọ́mbà tẹ́ lè pè mí sí, òun náà dẹ̀ ní WhatsApp nọ́mbà mi, 0708474.
2061, 07084742061.
Nọ́mbà wọn náà ni wọ́n ti pè yí, ẹ bá ń pè fún wọn lẹ́ẹ̀kan sí i torí àwọn tí ẹ̀sẹ̀ mú gègé.
07084742061.
Olúwa ṣeun. Ẹ jẹ́ kéèmí ó máa yọ̀ǹda yín, ṣùgbọ́n kó tó di pẹ́ lọ, ẹ gbàdúrà fún gbogbo ojú tí ń wò wá.
Bàbá wa tí ń bẹ lọ́run, Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lọ́wọ́ yín ní àṣálẹ́ yìí. Ọlọ́run, mo gbàdúrà gbogbo ojú tó ń wo ètò yìí tàbí tí ó tún wò ó àtàwọn tí ń gbọ́, mo gbàdúrà pé kẹ́ ẹ jẹ́ kí ìtura, ìdẹ̀ra, ìdùnnú kó wọnú ayé wọn lórúkọ Jésù. Oṣù yìí, ẹ ṣe ní oṣù ayọ̀ fún gbogbo orí kọ̀ọ̀kan.
Àmín.
Kẹ́ ẹ dẹ̀ mú ìlérí yín ṣẹ lórí ayé wọn. Ọmọ májẹ̀mú ni wọn, májẹ̀mú ìṣeré wà lórí wọn, májẹ̀mú ìrógolo, májẹ̀mú ìbùkún, májẹ̀mú àṣeyọrí. Ọlọ́run, gbogbo ẹni tó fi nǹkan bo májẹ̀mú wọn lónìí, ẹ̀jọ̀ ń jáwọ́ lára wọn lórúkọ Jésù. Májẹ̀mú yín yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Gbogbo ète tẹ́ ẹ ní fún rere yóò wá sí ìmúṣẹ.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè òkun káàkiri gbogbo àgbáyé, mo gbàdúrà, gbogbo májẹ̀mú tẹ́ ẹ ní kẹ́ ẹ tó lọ, bọ́n yẹn á gbàdúrà lọ́wọ́ yín ni o, tàbí wọ́n sọ ni o, tàbí wọ́n dá nǹkan bọ́, mo gbàdúrà, Ọlọ́run tí wọ́n gba májẹ̀mú fún ni yóò gbà tí ń fẹ́ lórúkọ Jésù.
Àmín.
Ìlérí Ọlọ́run ó ṣẹ láyé yín.
Àmín.
Orílẹ̀-èdè dọwọ́ Olúwa, ẹ gbà ṣàkóso lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín.
Ẹ ṣé.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́?
Ohun tá ń bẹ̀rẹ̀ nípa Deborah Yusuf lélẹ́yìí àbí Deborah Yakubu, ẹnu mi àgò.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàkóso, tómi lọ ṣàgbé.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú arábìnrin yìí? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ lórí WhatsApp lásán náà ló ṣekú pa ọmọdébìnrin yẹn? Akẹ́kọ̀ọ́ 200 level ló wà nílé ẹ̀kọ́ tí wọ́n ń pè ní Home Economics ní Shagari, Shehu Shagari College of Education. Home Economics ló ń read, 200 level ní Shagari, Shehu Shagari College of Education tó wà ní Sokoto. Níta gbọ́ ni pé wọ́n wà nínú ìdánwò, wọ́n ní WhatsApp platform tí wọ́n ti máa ń share information àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ìdánwò, wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ ara wọn, báwo ni pépà yẹn? Kò síbi tí ì ti ṣẹlẹ̀. Ọ̀rẹ́ mi, ò ti wó jẹ, ó ti bó jẹ, ó ti ṣe kinní kan ní tí wọ́n fi ń tàkúrọ̀sọ lélẹ́yìí. Èsì tí Deborah máa fún wọn ni pé Jésù gbàkóso. Wọ́n ní kó má repeat statement yẹn mọ́. Kí ni kó wọ́n sọ? Agbára ńkọ́ ló ń fi ṣe? Àní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú oore ọ̀fẹ́ Jésù, Jésù ti gbàkóso. Kò sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá ní ó disrespect Prophet Muhammad. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lépa arábìnrin yìí. Ó sàsálà dọ́dọ̀ àwọn security tó wà nílé ẹ̀kọ́ yẹn, ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ yìí pọ̀ jù, wọ́n overpower àwọn security. Wọ́n mú arábìnrin yẹn, wọ́n nà án títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀. Ìgbà tí ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀ tán, wọ́n tún wá dáná sun òkú ẹ̀. Akẹ́kọ̀ọ́ kò bọ́ síta, kò sọ pé nǹkan kan ṣe Muhammed. So gómìnà ìpínlẹ̀ Sokoto ó ní àwọn ti gbé àjọ tó máa ṣèwádìí, ìgbìmọ̀ tó máa ṣèwádìí.
Ó dẹ̀ rọ gbogbo àwọn agbófinró pé àwọn tí ajé ìwà bàjẹ́ ọ̀hún bá sí mọ́ lórí, kí wọ́n jẹ́ kí wọ́n fojú ba, kí wọ́n fojú winá òfin. Now, èmi ò rò pé yóò nira láti mú àwọn tí ó ṣiṣẹ́ ibi ọ̀hún. Ìdí ni pé níbi tí wọ́n ti ń dáná sun Deborah, wọ́n ṣe fídíò, wọ́n ń record ẹ̀, wọ́n ń gbójú wọn síbẹ̀, wọ́n dẹ̀ ń ṣàjọyọ̀ bárábìnrin yẹn ṣe ń jóná. Kò jẹ́ kàyéfì lápá òkè ọya pé ẹ̀mí èèyàn kò tó nǹkan kan, kò tó nagún lójú wọn. Kì í ṣàkọ́kọ́, kì í ṣẹ̀kejì tírú ẹ̀ ó ṣẹlẹ̀. Ntọ́ bá èèyàn lọ́kàn jẹ́ ni wípé kò sí ní tí yóò tì díẹ̀ wò, torí pé eégún tó bá ní baba nígbẹ́jọ́ ní jìjàgboro, àwọn ọmọ òun ní baba àgbẹ́jọ́. Ohun tí wọ́n máa sọ ni pé àwọn ń jìjẹ ẹ̀sìn. Tí wọn ò bá gba Christian láàyè níléèwé ọ̀hún, wáì tí wọn ò bá fẹ́ kí Christian ó sọ̀rọ̀ tàbí kó ní ẹ̀tọ́, wáì tí wọ́n gbà wọ́n síléèwé yẹn? Kí lárábìnrin sọ tọ́pọ̀ jù? Ọjọ́ wo lẹ̀mí èèyàn tó fẹ́ ní fálù lójú wa, lójú àwọn ará òkè ọya? Ta ni yọjà fárábìnrin yìí? Bó o ní ìdájọ́ òdodo ṣe máa wáyé? Báwo wá lọ̀rọ̀ yìí ṣe kan Àtíkù Abubakar? Nínú àwọn tí ó fi ẹ̀hónú hàn pé áá, eléyìí ti burú jù, òun náà ni Alhaji Atiku Abubakar wà. Òun náà condemn ẹ̀ pápápá. Ó ti kọ post sórí Facebook àti Twitter ẹ̀, ntọ́kọ̀ ọbẹ̀ lélẹ̀, but tó sáré delete ẹ̀ ìgbà tó bẹ̀rẹ̀ sí ní rí comment, "You lost my vote, you lose my vote," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ntọ́kọ̀ ọbẹ̀ lélẹ̀ yìí, ó ní there cannot be a justification for such gruesome murder. Deborah Yakubu was murdered and all those behind her death must be brought to justice. My condolences to her family and friends. Kọ̀kọ́ jù bẹ́ẹ̀ lọ. First four comment ntí bẹ́ẹ̀ lélẹ́yìí: "Ah no, we are not together again, we are not together. Ah, you lost my vote, wàláì, you lose my vote," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pápápá ní Alhaji Atiku Abubakar ló delete ẹ̀ kó lórí Twitter àti lórí Facebook. Ibi tí mò ń lọ nìyẹn. Dọ̀símì wípé tí Alhaji Atiku Abubakar tí ó bá ti wọlé election, ó túmọ̀ sí pé kò lè jẹ́ nǹkan kan mìíràn láyé mọ́. Àwọn wo ní halẹ̀ mọ́? Majority wọn ni àbí minority? Wọ́n wà important ni àbí wọ́n wà important? Kí ló ń rọ̀nù pẹ̀lú brain àwọn olórí wa lórí ìyàlẹ̀ wípé mi ò ní dìbò fún ẹ lásán? Ta ló sọ wípé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí máa witness ètò ìdìbò tí ń bọ̀? So ẹnìkan kankan lọ́lẹ̀mí ẹ̀. Kí ló dé tí àwọn tí wọ́n pera wọn lólórí yìí, wọn èé rí nǹkan kan láti fi support aláìlẹ́nìkan? So ìgbésẹ̀ tí Alhaji Atiku Abubakar gbé yìí, ó jẹ́ ká mọ̀ wípé kò tọ́, kò yẹ lẹ́ni tá a lè dìbò fún. Ìgbésẹ̀ tó gbé yìí, ó jẹ́ ká mọ̀ wípé tó bá tiẹ̀ débẹ̀ náà, ó máa wà bias lélẹ̀, tó túmọ̀ sí wípé òun náà ó fọkàn sí ẹ̀sìn kan ju ẹ̀sìn kan lọ. Ẹnikẹ́ni tó bá fẹ́ jàre orílẹ̀-èdè yìí tàbí tí yóò dìbò kan mú lórílẹ̀-èdè yìí, kò yẹ kó jẹ́ ẹni tí yóò gbé ẹ̀sìn kan lérí jù kan lọ.
Kò sí bá a ti fẹ́ ṣe tí ò ní jẹ́ either Christian or Muslim. Mùsùlùmí ló débẹ̀ ni o, ó yẹ kó pín equally láàrin Christianity àti Islamic religion. Christian ló débẹ̀ ni, ó yẹ kó jẹ́ kó wà equally láàrin ẹ̀sìn méjèèjì. Mo ti sọ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ tún ti sọ wípé lára ìṣòro tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà jagun lónìí tó kó wa síbi tá a wà yìí, ọ̀rọ̀ ẹ̀sìn pẹ̀lú ẹ̀sìn méjèèjì ni o, àti Christianity àti Islamic religion méjèèjì ní ń fà wá sẹ́yìn lójoojúmọ́. Ńlọ́jẹ́ ká mọ ríra wa gẹ́gẹ́ bí ọ̀tá, ká mọ ríra wa gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ ṣe jà wọ́n kan lọ, ká mọ ríra wa gẹ́gẹ́ bí ẹni tó lọ ń tẹ́wọ́ gba tiẹ̀ ju tẹlòmíì lọ. Lára tí ń ṣàkóbá wa lélẹ́yìí tó mọ́dé mọ́gẹ̀ ìpéǹpéjú làlàáfìlà, bó bá ti kọjá ìpéǹpéjú ó ti di talámòde. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹwà Èdè Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní dàrú, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ájú wa ṣe o,